Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ gbọ́, kí ni fọ́ọ̀tì ìgìrọ̀mọ ẹ̀lẹ́ tó wù mí o, ọmọ tó níwájú ó tún láyìn lọ́hùn wájú tí ló mẹ́rẹ́ ṣe tó bá ní wọ́n fọ pátá. Èyí ló gbẹ máa pè é tó bá ní wọ́n fọ kọ́mú ń fọ́, tó bá ní gbọ́mọ dání, tó bá ní wọ́n láti ibi ńlá, tó bá ní gbọ́mọ dání, tó bá ní wọ́n ewédú. Ẹ̀ ń sí mi jẹ, ẹ̀ ń sí mi jẹ, ìdìbò lẹ́ sọ. Ẹnìkan lè má ṣe bẹ́ẹ̀ kó ẹni má ṣe bẹ́ẹ̀ jẹ́ bú kó sí tọkàn mi bẹ́ẹ̀ kí n sá máa ṣe bẹ́ẹ̀ mi wá. Táwọn mo fẹ́ràn kí n máa fi Ìbàdàn kọ́ kí n sá máa ṣe bẹ́ẹ̀ mi wá. Ẹjọ́ láti dẹ́gbẹ́ tí mọ̀ mí, ṣé mo máa ń dáwú ni? Tí bá lọ nígboro, ṣé mo máa ń ṣó? Tí bá lọ nínú mọ́tò, ṣé mo máa ń gagbá ni? Tí bá lọ máa dára ní ẹ̀yìn. Gbogbo láti mọ̀ ní ṣe bẹ́ẹ̀ yìí lẹ́ ń fún mi. Tí má lọ bá mú máa ò yẹ máa gbà mí o. Fún gbogbo mi, especially fún nínú ìṣiṣẹ́ kò sọ mọ́ onítọ̀hún o. Dáàbẹ̀ ẹ̀sìnké sẹ́ńṣẹ̀ náà lólórí, àwọn olórin wa ẹ̀sìnké àsìkò tí láríwó eléyìí ó wà ní lọ́sẹ̀yìn mọ̀ òun ẹ̀sìnké. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tẹ́ ń gborí fújì gà, ẹ ṣé àdúpẹ́. Mi ò ní ṣáà, mi ò ní ṣáà, mi ò ní ṣáà, mi ò ní ṣáà, mi ò ní ṣáà ìmọ̀. Sọ́mẹ́nu a máa fi ní ìsìlẹ̀ fún àjẹ ọba tó lọ́gbọ́n, ọba alágbára tó ń bá agbára pápá lára nǹkan tó ń bá bá dààmú ayé. Òkè ẹ̀rìnà sọ́lá lọ́run kẹ́sọ̀rọ̀ ọba ń gidi lásán wọn ní pẹ̀tẹ́lẹ̀. Káyé ní bọ́lá fi mọ̀rọ̀ ẹ̀dá. Ẹ̀lẹ́ fọyàyà bá ọwọ́ mi àsìkò lára. Lọ́láyà mi pẹ̀lú àdúrà. Ó yẹ mo dúpẹ́ tẹ́lẹ̀ kan wà ní títí wọ́n lè lọ. Lọ síwájú fẹ́ràn mọ́ lè lọ. Àwọn ọmọ ìgbà tó ń yóò dá ó dá o. Ọ̀dà bá ń yóò dá ọ̀nà. Number four. Number four. Ẹ máa gbọ́ tuntun sí. Ẹ máa ṣe kí. Ìgbà lórí èwo wọn. Ìgbà lórí èwo ìgbà sí. Ìgbà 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 sí.
Five. Àwọn kan bínú wa, àwọn kan jẹ́ tiwa, àwọn kan lẹ́yà, àwọn kan lẹ́yà. Ìbẹ̀rẹ̀ wa ń lọ wọ́n bá yà mí sọ. Number five. Àbíkọ́ àbíká. Sorry now. Tí mo lọ, Èdùmàrè má yẹ kí lè ta, dákúmájẹ ìsìn má lọ sí. Torí pé àìmọye èèyàn sáré wọn ti gbìyànjú táwọn náà lè ta. Àìmọye lórí náà ti gbìyànjú táwọn náà lè dàbí tó. Àwọn bàbá mi ní sáré sínú ẹ̀rẹ̀ báyìí tó ṣe sẹ́wọ̀n ayé àtijọ́ tó kọjá ayé síwájú. Àmọ́ sábà ti wù kó rí o. Bọ́lá tí mo ti wù kó rí. Ìmọ̀ ìṣòro bá ti wù kó rí o. Inú ọ̀pẹ ẹnu àmì wọ́n ti sẹ̀sẹ̀ ayé kò wọ́n ṣe. Ẹ̀mí ọ̀rẹ́ bá dà kó. Ẹ̀mí ọ̀rẹ́ bá dà kó má máa jẹ. Ẹni abínibí ń tà ní bàbá Jésù fún ọ̀pọ̀lọpọ̀ àwùrà o. Ọmọ tó bá ń sìn yà kò pé kíta nìkan kó má dà. Kò pé kíta nìkan kó má dà. Ìrètí láti kúrò ní tó jẹ́ sí mọ́. Àṣìlè yóò. Ìpìlẹ̀ pàtàkì lẹ́yìn fáwọn tó yàn ẹgbẹ́ tó máa wá ṣe ẹ̀rẹ̀ sọ̀rọ̀ fún ọ̀rẹ́ o. Ọ̀rẹ́ nìkan ló sọ pé ó fẹ́ràn mi o. Tó bá ti rí mi, á máa ṣe ẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ máa ṣe ẹni tó fẹ́ràn mi ṣùgbọ́n tí bá sí bẹ̀rẹ̀ á tún máa bá mi lọ. Iye bí màmá ṣe òfin pé kí n máa ṣe ilé sọ̀rọ̀ fún ọ̀rẹ́ o. Ọ̀rẹ́ kan ní ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ lọ́pọ̀jù ní ikú ìyàwó wa. Ọ̀rẹ́ tó ta ní bọ́ọ̀lù máa jẹ sọ̀rọ̀ wọn. Yusuf màmá mi tún ní ọ̀rẹ́ mi tó bá ní nìkan là. Jẹ́pẹ̀ ní tó bá ní ọ̀rọ̀. Ọ̀rẹ́ bẹ̀ nínú ọ̀tá. Ọ̀tá bẹ̀ nínú ọ̀rẹ́. Lọ́wọ́ ọ̀rẹ́ àárẹ̀. Àwọn ọ̀rẹ́ lọ́dẹ̀ tún wọn lè yọ mí. Lèmi bá mi wù mọ́. Yusuf lèmi bá mi wù mọ́. Yusuf mi ló jẹ́. Ọ̀rẹ́ nígbà tí kò tó kára àwọn àbòsí. Wọ́n ti lórí ọkọ̀ máa sọ̀rọ̀ àbòsí. Àdúgbò lórí tó kára sọ̀rọ̀ nìkan. Ìyá sábà tí wọ́n ní kí wọ́n mọ̀ sí. Òní lówó tó tóbi máa tẹ̀lé lọ. Màmá yà lóhùn pé ẹ má débi o, àgbò gbogbo ní àgbà ọmọ ọmọ ìjẹ ọ̀sẹ̀ yìí ọmọ sẹ́yìn àìsó. Yorùbá mi ní ọmọ bá ti lọ, ọmọ bá ti lọ, ọmọ bá ti lọ. Yorùbá mi ní ọmọ bá ti lọ, àìjọ ẹ̀bí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.